Ayẹyẹ ìrántí àwọn ológun tó ṣubú lójú ìjà yóò wáyé káàkiri Nàìjíríà. Lọ́jọ́bọ̀ ọjọ́ 15 oṣù kínní ọdún 2026 ní ayẹyẹ ìrántí àwọn ológun tó ṣubú lójú ogun yóò tún wáyé káàkiri Nàìjíríà. Ayẹyẹ yìí, gẹ́gẹ́ bí ìjọba Nàìjíríà ṣe ṣàgbékalẹ̀ rẹ̀, jẹ́ láti máa ṣe ìrántí àwọn akọni tí wọ́n pàdánù ẹ̀mí wọn sójú ogun lásìkò tí wọ́n ń ṣiṣẹ́ sin orílẹ̀-èdè wọn. Onírúurú ọ̀nà sì ni àwọn ológun náà fi máa ń ṣe ìrántí àwọn akẹgbẹ́ wọn tó ṣubú lójú ogun. Ní àyájọ́ yìí ni ààrẹ orílẹ̀-èdè àtàwọn gómìnà káàkiri gbogbo ìpínlẹ̀ tó so Nàìjíríà ró máa fi òdòdó yẹ́ àwọn ológun náà sí. Ìròyìn yàjóyàjó fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí, ẹ máa bá wa pín ká, kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimot ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.